Ṣé bàtà kan tó wá nínú ìlú?
Ẹ mo ti sọ fún yín náà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ sà pé tí bàtà kò bá já àwa ìrà mi.
Ẹ mọyì èèyàn tó ti mọ̀ káàkiri àgbáyé. Tí n bá ní kí n béèrè lọ́wọ́ ẹ̀, ẹ̀mélòó ló gun pléènì rí láyé ẹ̀?
Mo lè pẹ́ Ìbàdàn tó ìmọ̀nà Alákíá. Ní ìgbọ̀nà Múrítàlá kọjá rí. Tó ọ̀rọ̀ ní pléènì ẹ̀jẹ̀ ẹ̀sẹ̀ pé àwọn ọmọ ogun Uber. Mo máa ń ṣe content mo máa ń ṣe. Ṣùgbọ́n ṣe rí eléyìí tí ẹ̀yin rí sìn tí gbogbo ayé ń rí tán sọ pé ha ha èèmọ̀ rẹ o, ó ti jẹ́, ó ti jẹ́, kì í ṣe content. Mo fi Ọlọ́run ọba tó dá mi búra, ẹ wò kọ́kọ́rọ́ ọ̀kadà tí mò ń gùn ni ọ̀kadà lèmi ń ṣe. Ó ní agbára débi wípé mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gan, ó ti gba iṣẹ́ ọ̀kadà lọ́wọ́ mi.
Ẹ̀ Wálé ni Wálé kí ni iná Wálé kí ni?
Wálé Aburúmákù.
Ẹ́?
Wálé Aburúmákù, owó kan pa.
Tó bá sọ̀rọ̀ ní àwọn èèyàn á rẹ́rìn lọ, àwọn èèyàn á wò ó. Báwo nínú tiẹ̀ náà ṣe máa wá dùn lórí ìdùnnú tó mú bá wa? Ó wá wà ń Kòròdú ń sìn. Kẹ́nìkan sọ pé inú kan fún ẹ nílé ní Fọ̀kọ̀ nìbàdàn àti room and parlour kó rent ẹ̀ ní Kòròdú, owó ló máa mú?
Ah, kó mọ̀ jẹ́ room and parlour ń Kòròdú, kó jẹ́ yàrá kan tèmi àkán tó fi di dá méjì, ó fẹ́ pè.
Ẹ́?
A ní ìfẹ́ padà sínú ọ̀gbun inú ayé mẹ́sẹ̀ dádì. Ìwọ tí kò wúlò pé tí ò pé 30,000 lóṣù tó ń bímọ mẹ́jọ wéré yìí tí o fẹ́ ṣe poverty shawarma ni, kí o fẹ́ fi àwọn ọmọ yẹn ṣe? Tó ti lọ́mọ márùn-ún tẹ́lẹ̀, tó ti ní ọmọ márùn-ún, tó bá tó ró ní ìbejì sí kó bejì lẹ́rìn pàtí ọ̀làkí ẹ̀dùn agbórí igi rétérété bá fẹ́ gbójú kan wò báyìí. Nígbà tó àbá gbogbo ẹ̀yẹ orí kó fèmí náà ní tèmi. Mo ní mọ́ ẹ̀dùn gbà bejì tẹ́ fìyà jẹ. See, living with these people will actually damage your way of reasoning.
Kí ni size bàtà yín?
44, 44 ni sir.
Ẹ jọ ẹ lè bá ẹ ti gbọ́ size bàtà ẹ̀. Ah.
Ẹ mo tún yẹ slippers bó bí ìpè slippers làwọn tó fẹ́ rà tó rà fi ṣá.
Tó bá dé o tí enjoy gbogbo ohun tó ń ṣe, ìwọ náà múnú òun náà dùn. Ẹ̀yin tẹ́ ń bá share fídíò náà, mo kí iṣẹ́ lẹ̀ ń ṣe, owó ò ní tán lọ́wọ́ ẹ̀yin náà, torí pé kálẹ̀yìn ò share ẹ̀, kò sí bá a ṣe máa rí. Ohun tọ́kàn ẹ bá ṣe bá mi ní impact nínú ayé ẹ̀, ó ti enjoy ẹ̀ náà. Nígbà tí Wálé owó kan pa aburú má kù tó ní tóun bá ń gọ̀kadà lọ́nsìn, iṣẹ́ tó ń ṣe yìí tẹ́ ń wò yìí, ó ti gbaṣẹ́ ọ̀kadà lọ́hùn, kí ló wá máa ṣe báyìí?
I've always wanted to be a comedian, a stand-up comedian, a content creator, an actor, and things like that, because mo believe pé nǹkan tí mo lè ṣe ni.
Ó dẹ̀ promise láti máa tún ṣe sí i tẹ́ máa máa gbádùn, ká sì máa kẹ́kọ̀ọ́ tó pọ̀ ní ọ̀rọ̀ ẹ̀ o. Wálé ni Wálé kí ni iná Wálé kí ni?
Wálé Aburúmákù.
Ẹ́?
Wálé Aburúmákù. Owó kan pa.
Ní sọ.
Lóòótọ́ Wálé Ọláníyì ni mò ń jẹ́. Ọláníyì gangan lórúkọ bàbá mi.
Èwo ló wà nù àkáǹtì báǹkì?
Wálé owó kan pa ló wà ní àkáǹtì.
Wálé owó kan pa.
Owó kan pa.
Báǹkì wo lẹ̀ ń lò?
Ilé ìfowópamọ́ Access ni sà.
Access Bank. Kí làkán nọ́mbà?
0096934103.
Kí ni tẹlifóònù nọ́mbà fáwọn tó bá fẹ́ pè?
God bless you everybody, thank you, God bless you. Telephone number mi tó jẹ́ ti ìkànnì ti WhatsApp òun ni 09033048734.